Rí solution sí ìyà tí ń jẹ wá Nàìjíríà o. Mo sọ bí mo ní màá wá solution. Mo ti rí solution. Mi ò ní fẹ́ rí mi Kìrìsìtẹ́nì látàn, Kìrìsìtẹ́nì ò ní fẹ́ rí mi mùsùlùmí látàn, oníṣẹ̀ṣe àní fẹ́ jọ ríra wa látàn. Ṣé báwọn bàbá àtànáṣe sẹ́rẹ̀ẹ́ sàwọn àwọn olóṣèlú wọ́n wà lọ kọ́lé sínú igbó, wọ́n máa lóòdù owó síbẹ̀. Kábíyèsí Olódùmarè. Ẹnìkan wà kówó Nàìjíríà yóò lọ tọ́jú ẹ̀ sílùú èbó. Èèyàn kan wá ní owó káàkiri gbogbo báńkì, àtá tó ń gẹ́gẹ́ òfin mọ iye owó rẹ̀ mọ́. Ẹ wo àìnífẹ̀ẹ́, ẹ wo ìyàtá ìnífẹ̀ẹ́ fi ń jẹ wá.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Nítorí bá wu Olódùmarè ní í ṣe. Àwa Nàìjíríà wà lálẹ́ báyìí, àwọn kan wà nírọ̀lẹ́, àwọn kan wà lọ́sàn-án, àwọn ọ̀ràn kan wà láàárọ̀. Gbogbo àwọn tá à ń dẹ́ ń sọ yìí, abẹ́ sẹ́mọ̀ kan yìí náà la wà, orí ilẹ̀ kan yìí náà là ń tẹ̀. Kábíyèsí Olódùmarè. Máa yàtàfà kàrà yàtàṣà kàrà, ẹni tó bá ronú tó ní àròjinlẹ̀ dáadáa, wàláhì orí rẹ̀ máa pé. Ní Nàìjíríà báyìí, a wà ní after 10, 10:25. Àwọn ọ̀ràn kan wà ní 4:25 táwọn wà ń rọ̀lẹ́. Àwọn ọ̀ràn kan wà ní 2:25 táwọn wà lọ́sàn-án. Àwọn ọ̀ràn kan wà láàárọ̀ kùtùkùtù. Àwọn ọ̀ràn kan ti wà lójú oorun báyìí. Àwọn Saudi after 12 òru ni wọ́n wà yìí, 2 hours difference. Kábíyèsí Olódùmarè, abẹ́ sẹ́mọ̀ kan yìí náà láti wà. Ẹ jẹ́ má bá mi sí à program yìí. Ṣubíànà máa làlàú ṣìbò wàlà mọ́sálù. Ṣubíànà máa làlàú ṣìbí wàlà mọ́sálù wàlà ṣẹ̀ríkà wàlà muyúlàdì wàlà muyẹlídì wàlà ṣẹ̀ríkà wàlà muyúlàdì wàlà muyẹlídì. Àwọn Malaysia wọ́n wà ní 25 after 5 a.m. àárọ̀ làwọn wà ní Malaysia. Ah, bàbá mi àbúrò ní sẹ́yìn. Kábíyèsí Olódùmarè, ọba tí ìsọbẹ ẹnìkan, ọba gbogbo ayé, ọba tó tóbi tí ọ̀sẹ́ni kankan tó lè ròyìn bó ṣe tó, ọba tó kàǹkà tí ọ̀sẹ́ni kankan tó lè ròyìn bó ṣe kàǹkà tó, ọba tó fẹ̀, ọba tó gùn, ọba tó ga, ọba tó kúrú, ọba tó kẹnu, ọba tó jẹnu. Ṣùbí ànàmọ́ ńlá aláwù ṣíbu òun wọlé àmọ́ṣàlù. Mímọ́ fún ọba tí ò sí irú ẹ̀, ọba tí ò sí ń tá a lè fi wé, ọba tí ò sí ń tá a lè fi jọ, ọba tí ò sí ń tọ́fẹ̀ jọ lọ́hùn, ọba tí ò sí ń tó súnmọ́ àpèjúwe Ọlọ́hun. Irú Ọlọ́hun ò sí. Kí lọ́nà àbáyọ sí problem tá a ní ní Nàìjíríà, sí problem tá a ní nílẹ̀ Yorùbá? Kí lọ́nà àbáyọ? Solution rèé. Èmi ti rí solution. Ẹ bá mi sí à program yìí. Mo ti rí solution sí ìyà tí ń jẹ wá Nàìjíríà o. Mo sọ bí mo ní màá wá solution. Mo ti rí solution. Iná ṣáyà kúlà ṣáta, ẹ̀bùn tọ́lọ̀ ń fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Iṣẹ́ tá a gbére tá yẹ àfihàn Kẹ́hìndé. Solution sí ìṣòro tá a ní Nàìjíríà, mo ti rí. Olúwayẹmísí Fáwọlé, ìyá dáadáa, ẹ̀ka kalẹ̀. Ìṣòro tá a ní ní Nàìjíríà, problem tá a ní nílẹ̀ Yorùbá, Èmi ti rí solution, ọ̀nà àbáyọ ti dé. Ẹ bá mi ṣe àpọ́gámù yìí. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àjọ invite àwọn èèyàn má bá mi like. Solution ti dé sí ìṣòro tá a ní nílẹ̀ Yorùbá, problem tá a ní Nàìjíríà, solution ti dé. Àjọ kí adé àbúrò ní sẹ́yìn. A ní Ọlọ́run tóbi pọ̀ ọkọ̀ jẹ́ tẹ́nìkan lè pín wọn mọ̀ gbìjà. Ibi Ọlọ́run kọ sí wọn ló ti ń ròyìn rẹ̀ hùn. Ọ̀tọ̀ níbi tó kọ sẹ́lòmíì. Ọba tí ì ṣe ìhà kan lónìí, ọba tí ó lẹ́gbẹ̀ẹ́ kan, ọba tó pọ̀ káàkiri ayé, ọba tí ó sì pé méjì gbẹ̀lẹ́ gbé mẹ́ta, inú ẹyọ kan rẹ̀ náà ní ti ń dára káàkiri. Àwọn kan ní kí a good evening yẹn sáàárọ̀ lẹ́ẹ̀pọ̀ àwọn yẹn wà bọ̀sán. Malaysia wà láàárọ̀ kùtùkùtù after 5 àárọ̀ AM. Gbogbo yẹ wà yìí jẹ̀mọ́. Australia wọ́n wà ní 7:30 àárọ̀. Àwọn Australia abẹ́ sánmọ̀ kan náà lájọ wa, orí ilẹ̀ kan náà lájọ ń tẹ. Anéèdì ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá yẹ kájẹ́ kórìí wọ́ pẹ́, kájẹ́ kórìí wọ́ pẹ́, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, kájẹ́ kórìí wọ́ pẹ́. Ọ̀nà àbáyọ rèé, ọ̀nà àbáyọ rèé. Ẹ bá mi sí àpúrógámù yìí. Olúwa dá gbogbo ẹ̀rú mú kálukú lọ́wọ́. Ọba tó dá a lọ́lọ́hùn, ìyàtọ̀ ló ń kọ sí wọn ló fi ń sọ ẹ́pọ̀ ló ń dà. Ẹlòmíì ọ̀sọ̀ ẹ́pọ̀ ló ń ọ̀dà. Ìyàtọ̀ ló ń kọ sí ni ọba tó sì dá ni. Ṣé fatún kàmílàtún, ìròyìn tó pẹ́tẹ́ pátápátá ní ibi ọba tó dá a lọ́lọ́hùn, ọba tí ò ṣe dìsáìdì fún, ọba tí ò ṣe fọwọ́ lálẹ̀ fún, ọba tó jẹ́ pé fàálù ní máa yuridu, ìyẹn tó bá ti wù lẹ́mìí ní máa ń dẹ́wò. Àti Australia, àti Afghanistan, àti UK, àti US, àti London, àti Saudi, àti Canada, àti Dubai, gbogbo iye wọn ìlú pátá àti Nàìjíríà, abẹ́ sánmọ̀ kan lọ́lọ́run kó wá sí, orí ilẹ̀ kan là ń tẹ̀. Wẹ́dà wádẹ̀ change. Sẹ́mi lèmi yí, sẹ́yìn lẹ yí, síwọ́n ló yí, ṣèbọ́ lòun júwe bó ṣe tó ni. Ọlọ́run júwe bó ṣe tó. Ọgbọ́n títóbi Ọlọ́run tó máa wà lára mi kò lè papọ̀ mọ́ tara tiẹ̀, kò lè papọ̀ mọ́ tara tẹlomi, torí pé Ọlọ́run ẹyọ kan ni, àṣẹ àti títóbi ẹ̀ tí ń bẹ lára kálukú ọ̀pápọ̀. New York wọ́n wà ní 5:30. Ah, bàbá mi ti bá mi gbé kínní wa, ìnira ò ní kẹ̀ láéláé, ò ní láyé ìnira. Inú mi á máa dùn kéèyàn wà ní life kẹ́ẹ̀rẹ́ àwọn tí wọ́n tún ní làákàyè ju ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lọ. Kábíyèsí Olódùmarè. Ajá Kudiratu Abíọ́lá, ìdààmú ò ní kún ọ̀rọ̀ fún yín. Elizabeth Oyèpọ̀nlé, ẹ̀ ní ráre kẹ́yà yé yín. Ọ̀nà àbáyọ sí ìṣòro tá a ní ní Nàìjíríà, nǹkan mẹ́rin náà la mọ̀ nídìí ogun mẹ́rin lásà. Mrs. Káyọ̀dé Ọládèjì, àbúrọ̀dá Káyọ̀dé Ọládèjì jàre. Nǹkan mẹ́rin wàlẹ́, nǹkan mẹ́rin péré ẹni solution, ọ̀nà àbáyọ fún ìṣòro tá a ní ní Nàìjíríà, ìṣòro tá a nílẹ̀ Yorùbá. Ajarọ̀fíà Suleiman, àbúrò ní sẹ́yìn. Emmanuel Good luck àbí ẹnìkan tí ọ̀dánú ayé. Ọ̀nà àbáyọ ẹ̀kú ọ̀kálùkù kú níbi ọwọ́ yẹn, ibi tẹ́ ẹ wà ń kọ́ lọ́nà àbáyọ. Ọ̀nà àbáyọ fún ìṣòro tá a ní ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, àkọ́kọ́ ni alihubu àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtòníṣẹ̀ṣe. Oògùn àkọ́kọ́ tá a kọ́kọ́ sà ní alihubu, ìfẹ́. Ìfẹ́ ti sọnù, ẹjẹ́ lọ wá ìfẹ́. Gbogbo ibi kíbi tá a bá ti rí ìfẹ́, kí mùsùlùmí ó nífẹ̀ẹ́ Kìrìsìtẹ́nì, kí Kìrìsìtẹ́nì ó nífẹ̀ẹ́ mùsùlùmí, àtòníṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì, ẹjẹ́ lọ ìfẹ́. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́. Ìtọ́sọ́nù nìyẹn. Ẹ̀sìn wa papọ̀ lóòótọ́, bíbí wa papọ̀, ẹ̀fọ́rọ́mẹ́ǹtì wa papọ̀, wẹ́dà ilẹ̀ Yíbò ní tilẹ̀ Haúsá, ẹni tilẹ̀ Yorùbá, gbogbo àwọn tá à ń jẹ́ Nàìjíríà, wẹ́dà kan náà là ń lò. Kí lọ́rọ́ lù wá? Kí ni ṣòro tá a ní tí ìfẹ́ sọnù? Ìfẹ́. Mùsùlùmí ò ní fẹ́ rí mi Kìrìsìtẹ́nì látàn, Kìrìsìtẹ́nì ò ní fẹ́ rí mi mùsùlùmí látàn, oníṣẹ̀ṣẹ̀ àní fẹ́ jọ ìra wa látàn. Ṣé báwọn bàbá àtànáṣe sẹ́rẹ̀ táyé fi rójú? Ṣé báwọn àtànáṣe sẹ́rẹ̀ tí ìgbà fi nísinmi? Ṣé báwọn àtànáṣe sẹ́rẹ̀ tí wọ́n fi ń ra 505, wọ́n ń rà ní 10 naira, 505 10 naira? Àkọ́kọ́ ọ̀nà àbáyọ ní ìfẹ́, ìfẹ́ àlíòbù, ìfẹ́. Àmì ṣe kò ní Ọ̀dẹ́wálé Badmus aburú ní ṣe mo ṣe Amina yóò rí bẹ́ẹ̀ fẹ́ yìí náà. Sùúrù Amsat. Àkọ́kọ́ oògùn tá a máa kọ́kọ́ sà ó nífẹ̀ẹ́. Àfà yà sẹ́lẹ̀jà, tá a bá lè pe ìfẹ́ wálé, ìṣòro tá a ní yóò dẹ̀ soft. Àwọn aṣíwájú wa nínú ẹ̀sìn, all be half Muslim or Christian or herbalist, ẹ jẹ́ lọ pé ìfẹ́. Ìfẹ́ number one nìyẹn, ìfẹ́. Ẹ bá mi sí àpúrógámù yìí. Tí ìbá ṣèfẹ́ tó sọnù, káwá pé wọ́n ń wá orí èèyàn, wọ́n ń wá ẹsẹ̀ èèyàn, wọ́n bá lọ́dọ̀ àfáà, wọ́n ń wá orí èèyàn, wọ́n ń wá ẹsẹ̀ èèyàn, wọ́n bá lọ́dọ̀ pásítọ̀. Tí ìbá ṣe ìfẹ́ tó sọnù, kápẹ́ ń wá ẹ̀dọ̀, wọ́n ń wá ọkọ èèyàn, wọ́n bá lọ́dọ̀ bàbá aláwo. Gbogbo tí ń bá lọ́dọ̀ ń kálukú yìí, ẹbí wọn náà gbé orí dání, ó gbé ọwọ́ dání, ó ní ẹsẹ̀, ó ní apá. Ìfẹ́ ni. Tí fi ọba sọnù ni, ẹ̀rù ọba ọ láti fi ara ní ẹ̀dá ọmọlàkejì rẹ tó jẹ́ pé gbogbo tí ń bẹ lára rẹ náà ní ń bẹ lára ẹ̀. Ìfẹ́ number one. Àníbù ká dá afẹ́ tí bá ń jàjẹ́ ẹ̀sìn. Kí láàmú bára wa jà nítorí ẹ̀sìn sí? Wàá ṣàlàyé ẹ̀sìn tiẹ̀ nọ́mà, màá ṣàlàyé tèmi nọ́mà. Kò ní í ṣe pẹ̀lú àǹfààní tí ó máa jẹnẹrétì láàrin ara wa. Òjò kan náà ní rọ̀ fún wa, òòrùn kan náà ní rọ̀ fún wa, abẹ́ sánmà kan náà ńlájọ wà, hours kan náà lájọ wà, atẹ́gùn kan náà ní fẹ́ sí wa. Kí ló fẹ́ rọ́ọ̀lù wa? Ihun tó pa wá pọ̀ ọ̀pọ̀ kọjá kájá pé torí ẹ̀sìn láàfin máa jà. Ìfẹ́. Ìfẹ́ number one yẹn. Ọmọ yẹn mi, ìfẹ́ wàláì, tí ọkọ tó bá pe ìfẹ́ tó nítumọ̀ sọ́dọ̀ ìyàwó ẹ̀, tí ìyàwó pe ìfẹ́ tó nítumọ̀ sọ́dọ̀ ọkọ ẹ̀, bó o láṣẹ máa rí pé ìyàwó kan fọkọ ẹ̀ sògùn owó, àkápẹ́ ọkọ kan wá lọ tàyàwó ẹ̀, àní rí ìfẹ́.
Ìlú tífẹ̀ bá ti wà, kí ló fẹ́ kẹ̀wé pẹ̀lú kó ọmọ ìjà sáàlà? Ibi làlà mi dé, ibi làlà yín dé, ìfẹ́ ni ò sí. Ṣé bí gbogbo alámọ̀pá ti wọnú ara wa? Yorùbá ti wọnú Haúsá, Haúsá ti wọnú Yorùbá, Àpòmù wọnú Ìkirè, Ìkirè wọnú Àpòmù, Ìkòyí wọnú Àpòmù, Àpòmù wọnú Ìkòyí. Ọ̀ṣun State ọwọnú Ọ̀yọ́, Ọ̀yọ́ State ọwọnú Ògùn, Ògùn State ọwọ Lagos. La ilaha illallah, kábíyèsí Olódùmarè. Ìfẹ́ tá a bá ti ní ìfẹ́ ara wa dénú, wàláhì tàláhì súnmọ́bì láìlẹ̀ ní láìláì láwà, gbogbo pírọ́blẹ́mù tí ń dá wàhálà lẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, yóò dẹ̀ kú lẹ́lẹ́kan náà. Ìfẹ́ jẹ̀mọ́, tó bá jẹ́ pé ìfẹ́ wà dáadáa ni, ẹnìkan ó ṣe wà tọ́jú olówó nínú ìlú lágboolé, olówó kan ń kọ́ ilé 10, ẹbí léèrè pé tó bá kú láyé tán, ilé mélòó ni ó gbèrò ọ̀run? Ẹni tí ò láròjinlẹ̀ ní máa dá ọlá dúró dọmọ. Jẹ̀mọ́, gbogbo àwọn olówó, àwọn ọlọ́lá tí wọ́n tọ́jú ọlá lè di ọmọ lánàá, ilé wọn ti dahoro. Gbogbo olówó ọlọ́lá tó tọ́jú ọlá lè di ọmọ lánàá, wọ́n tọ́jú dúkìá lè di ọmọ lánàá, wọ́n tọ́jú ilé lè di ọmọ lánàá, gbogbo dúkìá yẹn ti parẹ́. Ìmọ̀tara ní nìkan, ìfẹ́ ni ò sí. Nígbà tẹ́nìkan ṣoṣo bá wà tó ní ọkọ̀ bíi 10, mélòó ni ó gùn papọ̀ lẹ́ẹ̀kan náà? Ẹbí bàbá olówó léèrè, ẹbí léèrè pé sí olùlé ayé gbóni. Ẹbí léèrè nínú ẹbí rẹ̀, ṣé kò sẹ́ni tí ò nílé? Inú fámìlì ẹ̀ sí ọ̀sẹ̀ tí ò ní mọ́tò? Inú àwọn tí wọ́n jọ kàwé papọ̀, nínú àwọn tí wọ́n jọ kọ́ṣẹ́ papọ̀, nínú àwọn tí wọ́n jọ kéwú papọ̀, ṣé kò sẹ́ni tí yà jẹ́ ń bẹ̀ tó yọ ṣàánú ni? Tẹ́nìkan máa pé onílé 7 l'Àbújá, ọkọ́lé 8 sẹ́kọ̀ọ́, ó ní l'Amẹ́ríkà, ó ní London. Ayé ẹyọ kan yìí tá kú ń bẹ̀ lójijì, tá parẹ́ lójijì, tí wọ́n sì wá lójijì, tá kú ònú ayé lẹ́ẹ̀kan náà. Ìfẹ́ tí ò sí, ó wá jẹ́ kí ìmọ̀ tara ẹni nìkan gbalẹ́kọ̀ọ́. Àwọn politics, àwọn olóṣèlú, wọ́n wà lọ kọ́lé sínú igbó, wọ́n máa lóòdù owó síbẹ̀. Kábíyèsí Olódùmarè. Ẹnìkan wà kówó Nàìjíríà, yóò lọ tọ́jú ẹ̀ sílùú èbó. Èèyàn kan wá ní owó káàkiri gbogbo báńkì, àtá tó ń gẹ́gẹ́ òfin mọ iye owó rẹ̀ mọ́. Ẹ wo àìnífẹ̀ẹ́, ẹ wo ìyàtá ìnífẹ̀ẹ́ fi ń jẹ wá. Ìfẹ́ àlìhùbù wàkọ́lá Rasulullah sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló sọ bẹ́ẹ̀ pé abibuli àyíká máa tún ibùlì nafsi. Ànábì ọ̀la o, kọ̀ọ̀la pé bóyá mùsùlùmí àbí Kìrìsìtẹ́nì o. Ìwọ àfa àtọ́ bá fẹ́ bá mi jiyàn, mú bí ànábì ti là wá o. Muhammad ní ntọ́ ọba fẹ́ fúnra rẹ ní kó o fẹ́ fún ọmọlàkejì rẹ. Wà lẹ́kọ̀ọ́ sọ Princess Abdullahi. Ànábì ní ntọ́ ọba fẹ́ fúnra rẹ ní kó o fẹ́ fún ọmọlàkejì rẹ. Ìfẹ́ ẹjẹ́ dáfẹ́ padà. Ẹ bá ń sèyẹn ní ení, ẹ sọ fún mi pé ení. Ení nìyẹn. Àmín ya Allah, Sheikh Abdullahi, àmín ya Allah. Ìfẹ́ làkọ́kọ́, ìfẹ́ ti sọnù nílùú, ìfẹ́ sọnù láàrin alálàáfà, ìfẹ́ sọnù mọ́sáàsì, ìfẹ́ sọnù ṣọ́ọ̀ṣì, ìfẹ́ sọnù láàfin, ìfẹ́ sọnù gáràjì, gáràjì mọ́tò ìfẹ́ sọnù láàrin ọlọ́kadà, ìfẹ́ sọnù láàrin olókoòwò, ìfẹ́ sọnù.
wa lára. Atálẹ́sì nísìn àwọn olóko wọn ṣé bẹ́ẹ̀ rí bàbá wọn Ọ̀jájá Ọọ̀ni of Ilé-Ifẹ̀, wọ́n ti gbé mẹ́sẹ̀jì jáde, ó ti kárí ayé. Bàbá wọn Ọọ̀ni Ilé-Ifẹ̀ wọ́n láwọn wọ́gi lé pé ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́ kan mọ̀ ṣe mítìnì, ẹgbẹ́ aláta, ẹgbẹ́ oyọ̀, ẹgbẹ́ yìí ni wọ́n fi ń ba tiwa jẹ́. Ẹgbẹ́ tẹ̀ ń ṣe tó yẹ ká ẹ fi túlù ṣe, ẹ fi ń bayé jẹ́ ni. Nínú tiwa ní Ìkirè, wọ́n ń ta gàrí ní 1,300, 1,400. Mo rà ní Ìbàdàn níjẹta, mo ra abọ́ gàrí ní 800 naira, 800. Ẹ wo yàtá fi jẹra wa nílùú wa ní Ìkirè. Màá lọ sójà Ìbàdàn lọ́la. Mo ra gàrí níjọ́ Tuesday ní Ìbàdàn ní 800 naira abọ́. Wọ́n dẹ̀ ń ta àǹfààní níbi kan ní 1314. Ẹ wo ìyà àìnífẹ̀ẹ́ tá a fi jọ ń jẹra wa. Àwọn ará òkè wọ́n fi ìyà àìnífẹ̀ẹ́ jẹ wa. Àwọn ará wa náà nísàlẹ̀ à ń fi ìyà ìmọ̀ tara ẹni nìkan a fi ń jẹra wa. Ìfẹ́ nílé Ifẹ̀ nísìn, bàbá kábíyèsí ẹ pẹ̀lú àyè bàbá yìí. Thank you, Princess Abdullahi. Ẹ̀yin lè bá mi sọ̀rọ̀ látẹ̀kẹ́ pé ṣé ẹ rí mi ní live. Nílé Ifẹ̀, bàbá wa kábíyèsí Ọ̀jájá ẹni ìtàn, Ọlọ́run mọ́ lu bàbá náà pa máa lọ́wọ́. Bàbá ti gbé jáde báyìí pé gbogbo òṣìṣẹ́ tẹ́lọ̀ ni mẹkáníìkì ni wọ́n láwọn ọ̀faramẹ́ pé ẹgbẹ́ ìwèrè kan jẹ́ ṣe. Ọjà ni wọ́n ti ní kó lọ kéde. Wọ́n àdẹ gbọ́dọ̀ ta ilé ata ní 500 naira mọ́. 100 naira 200 ni kí wọ́n máa lé. Sábẹ̀ pé ìfẹ́ ní fìyà jẹ wá, kò sí fẹ́. Bàbá Alhaji Sikiru Ayinde Barrister, ọlọ́ba ní sàlékò kẹ bàbá. Wọ́n ní àwọn olówó ọmọ olówó sí i, àwọn olòṣì wọn ń tálákà sí i, ọlọ́mọ yà wá ní tálíkà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ olówó tó lò ń dá ọlá dúró de mọ́, àwọn ọlọ́lá tí ẹ̀ náà dá ọlá dúró de mọ́, Ọlọ́run ló ti rún yìí látara ìnífẹ̀ẹ́. Torí pé falẹ̀ akùfàrífù lìálì àkìlà tòsí nídìí gẹ́rì láìsẹ̀ yàtà tẹ́dì, ẹni ọba ní ẹ̀tọ́ lọ́dọ̀ rẹ tó ọba kọ̀ tó fún ẹ̀tọ́ yẹn máa yọ rẹ, tẹ́tọ́ yẹn bá wà fẹ́ yọ rẹ yọ kọjá tó yẹ kó fi tọrẹ. Ìfẹ́ ni ìjẹ́lómi ọ̀tọ̀ èèyàn lọ́rẹ, ìfẹ́ ni ìjẹ́lómi òní sàrà, àìsífẹ́ ni ìjẹ́lómi ọ̀làánú. Ìfẹ́ number one. Ẹ bi mí léèrè pé kí ni kejì, ẹ bi mí léèrè pé kí ni kejì, ọ̀nà àbáyọ ni o fún ìṣòro tá a nílẹ̀ Yorùbá ní Nàìjíríà. Ẹ bi mí léèrè pé kí ni ìkejì. Tẹ́ ẹ bá bi mí léèrè mi ní sọ o, ẹ bi mí léèrè pé kí ni ìkejì. Ẹ̀ríkì mẹ́ta sí mẹ́rin mo pè é. Ìyá mi Sùúrù Hamza àbúrò ní sẹ́yìn, wọ́n ní kí ni kejì. Ìkejì tó tún wà nù tí fìyà jẹ wá ní Nàìjíríà, àtàwọn àdùkù kò sí tẹríba, àtàwọn àdùkù kò sí tẹríba. Ẹ̀mí ó kálukú ga, ó bùrí yàsà, gbogbo wa náà la fẹ́ dírẹ́fù mọ́tò, ó kálukú fẹ́ jẹ́ dírẹ́fà, kọ̀sẹ́ fẹ́ jẹ́ kọ̀dọ̀, gbogbo wa la fẹ́ wà ní nọ́mbà 1. Àkọọ́lẹ̀ oríire mi dẹ̀ ní pé kó so kọ̀dọ̀tọ̀ ní èso oríire, òun ló ló fẹ́ wakọ̀ yìí.
Àkọọ́lẹ̀ rẹ̀ sí ní pé tó bá wakọ̀ yóò jáàmù. Mọ́sẹ́ńjà lẹ́lòmíì tẹ́kù bẹ́ẹ̀ ni ó ti máa sóríire. Òní tájẹ́tì bí ó ti di báńkì mẹ́nìjà yìí. Ẹlòmíì kàwé kàwé, ó sì kàwé, ó kàwé débi pé oríire sì sádànù fún. Àtàwọn dùkù ọmọ ẹsẹ̀ ò ṣe tá àti tẹríba fọ́gàá, ọ̀gá náà ò ṣe tá àti fún ọmọ lẹ́yìn ní ọ̀wọ̀. Ọmọ akéwò ṣe tá àti tẹríba fáàfáà, àfáà náà fẹ́ fún ọmọ akéwò lápẹ̀lẹ́. Wà ní mùrídìí àkúwálà lè mùrídù, wà ní mùrídù àkúwálà lè mùrídì. Pásítọ̀ ò ṣe tá àti fún ọmọ ìjọ lọ́wọ́, ọmọ ìjọ náà ò ṣe tá àti rẹkọgnáìsì pásítọ̀. Ọ̀kẹ́lùkù wá dúró lórí ubùrì yásà, mo tún ayé ara mi ṣe. Ayé tá a dé wá yóò ṣe é dá ṣe. Bẹ́ẹ̀ bá kọ́ lé ṣe, só lè dá lé ṣe rẹ̀ control. Bẹ́ẹ̀ bá ní mọ́tò, só lè dá wà. Mẹkáníìkì kan ní ọba ṣe, fọ́gà kan ní ọmọ pọ́táyà, rìwáyà kan ní ọba ṣe, rìwáyà bẹ̀. Ayé ò ṣe é dá ṣe. Àtàwọn dùkù ìtẹríbẹ̀ jẹ́ àlọ́ gbà fúnra wa. Mo ṣe láìfù kan, mo ní kí nìdí tá a bá fi jẹ́ bàbá ọba? Àfa ìṣe bàbá ọba no. Àìmọye àwọn mùsùlùmí kan, àwọn aláìláròjinlẹ̀, wọ́n ní kẹtẹkẹ ìkẹtì ẹ̀ ní wèrè nìyálàyà wọn. Mo ní ẹ má wà wọn dìdìrì. Àtàwọn dùn ìtẹríba. Tá ẹ bá sọ pé àfa ní bàbá ọba, inú àfa àtọba ta ló kọ́kọ́ dé? Tá ń kọ́kọ́ dé? Ẹni àsì ìbálábà ní bàbá. Inú àfa àtòrí adé ta ló kọ́kọ́ dé? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá a gbé alukuriani rán, ọba wọn kan Mẹ́kà, ọba yẹn Mẹ́dínà. Ànábì gẹ́gẹ́ tá a fi kùránì lé lọ́wọ́, ọba yẹn Mẹ́kà, ọba yẹn Mẹ́dínà. Ànábì ò pera rẹ̀ làṣáájú, àwọn èèyàn ni wọ́n ń pè ní aṣíwájú. Nígbà pásítọ̀ bá lóun ní bàbá ọba, Ànábì wa Ìsá ti ṣe Jésù ìjọ lóde, à ń kọ́ ìparẹ́. Táwọn orí adé bá ń bọ̀wọ̀ Kùránì lára wa, wọ́n dìsáàfù àti bọ̀wọ̀ ẹ̀. Ẹ jẹ́ káwa náà gbé gbogbo àpọ́nlé wọn, ẹ jẹ́ á gbé fún wọn. Ṣebí ká gbé fún wọn, káwọn náà gbé fún wa ni. Tá a bá gbé fún wọn, wọ́n á gbé fún wa. Ẹ wo àpọ́nlé àti iyì bí ó ṣe tó lára gbogbo wa. Ẹ mú àpúrúfà rẹ̀ wá fún mi, ibi tá a fà ti jẹ́ bàbá ọba nípa ti kíni. Àìmọye ọba tó náà kéwú, àìmọye ọba tó ṣe wà nímọ̀, àìmọye ọba tí ó tú àdísì fún yín, àìmọye ọba tí ó máa sọ oríṣiríṣi ìtàn àwọn ànábì Ọlọ́run. Ẹ̀ẹ̀mọ tí ẹ pẹ̀lú orí adé ni ẹ tí ó sọ ìtàn nípa àlù bí ọba mọ ojú ẹsẹ̀ yọ̀ lọ́kọ. Àwọn Yorùbá ní àìfàgbàfẹ́ nìkan kò jẹ́ káyé ogún. Àtàwọn dùkù ìtẹríba ètò sì kejì nù o. Àbọ̀ wọ́n ara wa lánàá, bọ́lọ́pàá bá rí àfáà, táwọn ọlọ́pàá bá rí pásítọ̀, wọ́n á rí wọn bíi man of God. Aṣọ dúdú ti gun ọ̀pọ̀lọpọ̀ wèrè nínú ọlọ́pàá. Èmi jẹ́ lòmí inú ọlọ́pàá ọ̀rá rẹ̀ kú lẹ́lòmí fi mọ́ láti bọ̀ tẹ́ lòmí fi dá. Mò ń bọ̀, yóò tó bí ọlọ́sẹ̀ mẹ́ta láti Ìbàdàn. Èmi mo dẹ́bọ̀ ọkọ̀ mi, mo kúrò ní toll gate àárín Ìbàdàn sí Ìkirè, mo kọjá Ẹgbẹ́dá ni wọ́n dá mi dúró, ọlọ́pàá mọ́tẹ̀ park. Èyí nẹgbẹ̀nẹgbẹ̀ sọ́ọ̀sọ́ kan ní pé àfa park, ìwé ọkọ̀ yìí dààmú kó fún ọ. Ó ní ta ló ní mo ní sẹ́ mo kéré Highlander gígùn ni.
Màmá sẹ́gbẹ́ eléyìí tọ́jú orí rẹ̀ àti ọjọ́ orí àkọ́bí mi dàrú. Kò sí tẹríba mọ́. Ẹni ọjọ́ ga rẹ̀ gẹ́gẹ́ ń ṣẹ́jú sí pé àfáàní ó ní rárá o, ọ̀rọ̀ àfáà kò náà ní pásítọ̀ mi náà, pásítọ̀ rí ò lè ju ẹ lójú kó rírù mi kó ọmọ mọ̀ yìí mi. Kò sí tẹríba mọ́. Bí ẹnìyàn ọlọ́pàá ọba ìjẹ́ sójà nítorí ọjẹ́ tó pàdé àwọn man of God tó wá ríra rẹ̀ nítorí aṣọ dúdú, ìṣẹ̀dá wọn lè má bí ọ níjọ́ náà, ó lè má bí ọ lọ́dún kan, ó lè má bí ọ lọ́dún 5, ó lè má bí ọ lọ́dún 10. Ìjọ tí ó béèrè yóò jọjú orí ẹ lọ. Ṣé bẹ́ẹ̀ làwọn àtàná ṣẹṣẹ? Kọ́bra gangara, kọ́bra, àwọn ọlọ́pàá kọ́bra yóò máa gara báyìí. Àtàwọn dùkù oníkálukú ọmọ àlá ẹ̀ látara ẹ̀mí gíga, ìyẹn wá ń fa ìbínú. Wa qala Rasulullah sallallahu alaihi wasallam, Ànábì dẹ̀ sọ pé man wadda'a nafsahu rafa'u Allahu wa man rafa'a nafsahu wada'ahu Allahu. Èjìdá mi táyé lolú Ọláyínká àbúrò ní sẹ́yìn. Ẹni tó bá rẹ̀rẹ̀ lẹ́lẹ̀, Olúwa ló ń ṣe tẹ́tò fẹ́ gbéga, ẹni ó bá gbé rẹ̀ ga máa padà jábọ́ kẹ́yìn ni. Ìtẹríba. Ó di méjì. Ẹ béèrè pé kí ni kẹta, ẹbí mi léèrè kẹta kí n sọ fún yín. Ẹ béèrè kẹta. Ẹbí mi léèrè kẹta kí n sọ. Tẹ́ ẹ bá béèrè pé kí ni kẹta lọ́wọ́ mi ní sọ, náà sọ ìgbé kùn mi ni. Ọ̀nà àbáyọ kẹta tí ó fún wa nísìnyí ní Nàìjíríà, tí ó jẹ́ kọ́rọ̀ owó rojú, tí ó jẹ́ káyé wọ́n sẹ́tù, àlìfíkìrù. Gbogbo wa pátá, àtàfà àti pásítọ̀ àtòníṣẹ̀ṣẹ̀ àtẹ̀ntí ọ̀fà kankan àtolókòwò àti businessman àtolùtajà, àlìfíkìrù, àrònú, àrònú, àrònú. Gbogbo inú ilé tí wọn bá ti ronú, ìlú tí ó bá ti sí ronú, àdúgbò tí ó bá sí ronú, agboolé tí ó bá sí ronú, improvement environment yóò le. Tá a bá lè máa ràrò jinlẹ̀, a mọ̀ kí ni tọkàn tó ń kálukú ràrò jinlẹ̀, tó mọ irú inú ilé tí ẹ ti bí wọn, tó wó yàtá wọn tó bí jẹ, tó wá ronú pé àǹfààní lóní tó fi wà pò gíga, yóò lo ìfẹ́, yóò ní tẹríba, yóò ṣàánú ọmọlàkejì. Mísítà Ọgbọ́lákẹ́mi, ìkẹta náà nìyẹn. Àrònú ìrònú ọ̀tọ̀ ní ìròrí, ọ̀tọ̀ ní ìrònú. Oníkálukú wa orí là ń rò, bó o láṣẹ ga, bó o láṣẹ lówó. Àrònú jinlẹ̀, káronú pé àwọn tí ẹ bí wa wọ́n mọ̀ jìyà bí wa ni, àwọn gẹ́mọ̀ gbẹ́jú nù yà ni. Ipò ọlá tá a wá láyé tá a wà yìí, èèyàn mélòó ní ọ̀tọ̀wọ̀ ọ̀tí àná là? Efo àwọn àfa àrònú, àwọn pásítọ̀ òronú, àwọn abálísì òronú, olówó òronú, ọlọ́lọ́ òronú, àwọn aláṣẹ Nàìjíríà òronú, àwọn olóṣèlú òronú, olókoòwò òronú, anybody wà ronú. Òǹkàlùkù ti gbàgbé pé ẹni ipò tó rí ọ̀wà lónìí, opportunity lónìí o, opportunity lónìí o. Iṣẹ́ tí wọ́n ń ṣe, tó ń kọ́lé, tó ń ra mọ́tò tó wù ọ́, tó ń jẹun tó wù ọ́, ilẹ̀ lómi ṣe tó pàdé gbèsè. Ó tó gbọ́n tó ń tọ̀hún, ó mọ̀nà tó ń tọ̀hún, Ọlọ́run lọ́fọ̀rọ̀ rẹ̀ gọ̀.
Ìwọ tọrọ rẹ já ọgbẹ́, kí ló tó ronú? Àìmọye àfa àti yà ń jẹ. Ẹlòmíì á rí social media, ọ̀rọ̀ tí èsì tí ọmọ fọ̀ fún yín, comment ibú tí ọmọ comment tọ́dẹ̀ já àfa, ìyà tí ń jẹ́ àtòsí tí ń bẹ nú ayé rẹ̀ kò jẹ́ ọmọ ntọ́tọ́. Ẹ̀ mọ̀ tí ń pèlò sí ni. Ọlọ́run ní jó sí ọ̀tẹ̀ ẹnì kankan ló wa. Ẹ gbọ́, ẹni ìyà bá ń jẹ, ẹni ò sí ń ta, gbogbo ń tọ́ da ní òkú ọ̀dà. Àmọ́ ẹni ọba dé wọn láwò tó bá jẹ́ ń tó ronú, yọ mọ̀ pé ìyà ò kí ń somi ọbẹ̀, kọ́lọ́ mọ́jà àjọ jìyà. Kí mo ní ká ṣe o? Ẹ jẹ́ ká ronú. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká ronú. Ọ̀nà àbáyọ fún ìṣòro tá a ní Nàìjíríà nílẹ̀ Yorùbá òun lẹ́gbọ́n. Níbo lọ̀rọ̀ mọ́sáàsì wá dé? Ibo ni ọ̀rọ̀ mọ́sálásí wá dé? Mọ́sálásí yín, mọ́sálásí wa, tí gbogbo àwọn olóríire tí ń fi ẹ̀bùn lẹ̀. Ẹ̀rí pàṣẹ pa nídìí bọ́ńdù páànù 16 táàbì kan mọ́sálásí pẹ̀lú ògùn Ọlọ́run, bọ́ńdì méje ti yanjú, 60,000. Máwọn tí wọ́n promise wa ni o, tá a dẹ̀ mọ̀ pé wọ́n ṣe, torí pẹ̀lú ògùn Ọlọ́run tó bá ti dijọ́ Monday ọ̀túnla yìí, gbogbo òun owó tí bá ń bẹ́ẹ̀ lẹ̀, á kọ́kọ́ lọ fi ra páànù tó bá ká tí gbogbo yín ọ̀dẹ̀ rí báyìí. Ní Monday òní Sátidé, Monday ọ̀túnla yìí, mo mọ̀ káwọn tí wọ́n promise wa ní owó wọn ti wọlé. Àti ní bọ́ǹdì méje ńlẹ̀, ọwọ́ akú mẹ́sàn-án. Tá a bá yọ méje kúrò nínú 16, yóò kù 9. Gbogbo wọn náà tó bá fẹ́ rìn sí Ọlọ́run lọ́wọ́, abẹ́kára páànù ìtàn ká tó gba kótẹ́sán igi lọ́dọ̀ káfíńtà tí ọba nìkan. Àkáǹtì tá a fowó náà sí rèé. Lónìí ìyá àlùbáríkà kan tó sẹ́ndí 30,800 sí mi. Kìrìsìtẹ́nì ni wọ́n. Wọ́n láwọn náà fi ṣe ìrànlọ́wọ́ fún mọ́sáàsì. 30,800. Ọlọ́run ní jẹ́ aláàrẹ̀ kẹ́yà ayé yín o. Wọ́n láwọn ń gbádùn ọ̀rọ̀ wa torí pọ́ jí òdodo ọ̀rọ̀. Gbogbo ẹnikẹ́ni tó ní bàbá ẹran sí Ọlọ́run lọ́wọ́, account number lẹ́ ń wò yẹn, First Bank account. Bọ́ǹdì páànù wa kù mẹ́sàn-án àti rí bọ́ǹdì méje. Páànù tá a dẹ̀ fẹ́ ni wọ́n ta bọ́ǹdù kan ní 60,000. Kọ́lọ́ mọ́tò jẹ́ ọwọ́n tí wọ́n sí o, ọlọ́mọdé ò tí wọ́n sí o tó di Monday. Bọ́ǹdù kan wọ́n ń ta ní 60,000. Ìwọ náà tó ń wò mí ń dèédé àkókò yìí, ìwọ tó ń gbọ́ mi ń dèédé àkókò yìí, àbí wọ́n tó tún máa padà wò mí, èlò kí ni wọ́n náà fẹ́ fi dá sọ́tọ̀ lọ? If you are Muslim or you are Christian, if you are babaláwo or olúwo, tá ló náà fẹ́ ràn sí Ọlọ́run lọ́wọ́? Account number lẹ́wọ̀ yẹn, 30 38 98 08 67. 30 38 98 08 67. Ilé Ọlọ́run, mo fẹ́ gbé mọ́sáàsì yẹn wá ní o.
Mọ́sáàsì náà lẹ́ ń wò yẹn, mọ́sìkì wa yẹn lẹ́ ń wò yẹn. Gbogbo ọtí wọn náà bá fẹ́ ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, ẹnì kò ní dami tútù síwájú kó tẹ gbígbóná. Ẹni wọn bá dami tútù síwájú, dandan ni kò náà tẹ tútù. First Bank account abẹ́sẹ̀ eléyìí láàrin ìṣẹ́jú 10, inshallah. Lẹ́yìn ìṣẹ́jú 10, prógámù tó ní parí nu. Ẹ máa bá ní sí à prógámù yìí. Gbogbo ẹ tó náà bá fẹ́ ran iṣẹ́ ilé Ọlọ́run lọ́wọ́, mọ́sáàsì yẹn nu, ọjà mùsùlùmí, ọjà Kìrìsìtẹ́nì, liyun fi kisu sáàtì mi sáàtì wọ́n máa ń kú dìrà àbàlí yóò fi kí mi máa takò lọ. Olúwa ní gbogbo ẹnikẹ́ni tọ́lọ́ ń bá bùkún, inú bùkún tọ́lọ́ ń bùkún ọ, ìwọ náà jẹ́ ọ̀sẹ̀ sọ́dọ̀ àwọn èèyàn kan, torí pé ayé táwa yìí kì í ṣe tẹnìkan. Ìgbà kan máa lọ, ìgbà kan máa dé. Ọrẹ títa, sàrà ṣíṣe, àánú ṣíṣe ní ìjẹ́ kéèyàn ó dùn lù sí.